Me answers that were communication of anger.
If you want to stop, just press the power.
I asked why the sick were not healed. I asked why the oppressed were not delivered. I asked why a man of God will open a ministry and nobody will come.
When you get close enough, you will be able to get it clearer and
There are 7.2 billion people on earth. How can you claim Jesus is in a place and no one wants to hear?
Mom, did they have different church?
Jesus went to the mountain, crowds followed him.
it's a
Something must be wrong. I asked questions. We watch our loved ones die.
Yes. You go to different church.
We go around them and try to pray what you know to be prayer. And they die like that and we say it's the will of God.
They will not be somebody taking to the church.
I said, no, something must be wrong. I saw people poor and broke and struggling and nobody could answer it. And I said, Lord, you cannot send me like this. I need answers. What I don't want to join the queue of frustrated people pretending they have results when nothing is working. Lord, I want to pray for a man and he will know Jesus came to the scene. I don't want to be competitive. I don't want to fight. You've got to put something upon my life that can answer the question of people. Pay attention because your life is about to change.
Want to put something in my life that can answer the questions of the people.
Be sensitive to what the Holy Spirit is doing. I told you there are angels. I will begin the teaching tonight sharing my encounter with Jesus. Listen to me very carefully. I asked questions. I read books about men and women who did mighty things. Revivals from the Bible and the early church age. I read how men moved mountains. Hebrews 11 says, time will fail me to talk of Gideon and Jephthah and Barak, men who through faith subdued kingdoms, wrought righteousness, shut the mouth of lions. Women received their dead back to life.
Oh yeah, let me wear it for you.
That is drama when you speak this in our generation, because there's no experience to relate.
Where is Sunday? Where is now?
I appreciated what the men of God were doing.
Yeah, go and do cleansing.
I appreciated their sincere desire, but I knew even them had questions they were asking.
Go and do cleansing.
Sunday.
It's not a historical fact. When Jesus walked up to my room, look at this. If I have this watch I'm wearing, if you consider, I'm not looking for miracles. I wanted him like Job. I said, God, you have to appear to me and answer these questions by yourself. I would get up and go to the dam in the morning till night and stay there and say, Lord, I'm not going anywhere. Days turn to weeks. Weeks turn to months. I said, you've got to, you can't send me like this. People have asked me questions I could not answer. Please give me a message. I don't want to copy what somebody said and not be able to defend it. Speak to me. Listen, my hunger got to a point where I knew if God did not show up, I will die. Not because he would kill me. There would be absolutely nothing else to do with my life. I was determined not to move until he showed up. When you seek him, you will find him. The problem is we don't seek him with all our hearts. Look at this. If I have this watch I'm wearing, if you consider this to be a nice watch, sorry I'm using an example not to just get your attention here. If you consider this watch to be expensive, if you're running and it falls down, will you stop and pick it? Of course, because you feel it costs you money, correct? If you are running and you are in a hurry for a meeting and 5 naira flies out of your pocket, will you stop for it? So I see the way you treat Jesus and your pursuit for him. And so let me try. If it works, no problem. I see where you have kept him. You never find him that way. The jealousy of God was designed to make him respond only when all of you seek for all of him.
That was my experience. Please listen. One night, something happened to me. I was not even praying. I was not even fasting. All of a sudden, brothers and sisters, my room disappeared and a stranger walked in. Jesus himself. I have seen him. It's not a story book. It's not a historical fact. When Jesus walked up to my room, I will tell you some things that will disturb you. Number one, I knew he did not belong. There were certain things I knew by myself. I knew that Jesus did not belong to any church. One. Two, I knew that many pastors did not know him. It's not an insult. I'm not saying they are fake. I'm saying many pastors did not know who they were talking about. And it's not your fault. Even Isaiah had that problem. Brothers and sisters, he was standing before me. I was like a speck of dust on the ground. I don't even know what part of him I was looking at. I still don't know how his face looks like. Believe me when I tell you. Exalted high above the worship of the people of the earth, I have seen the Lord.
Mommy, is it spiritual or physical?
I have seen the Lord.
Physically, before Jesus.
My eyes have seen the King. Is the Lamb upon the throne who reigns
Ẹ lè gba nọ́mbà ẹ̀ nù.
Ó lóun dàbí dán.
forever.
You understand the
I put it for spiritual. Physical, like this, Danny and Pastor Joshua, they are Jesus.
He never opened his mouth.
And
But I was knowing many things at once. How do I describe this now? When you meet him, he doesn't have to talk for you to receive. If he is the word, everything about him is speaking to you. His mouth is not the only weapon of communication. The life from him speaks to you. And I saw him. Do you know everything?
the thing is recording like this.
Hello there. Fine. Pẹ̀lẹ́. Mo rí pé you are not in mood to talk. So mo ṣe bọ́dà láti pè. Ṣé mo kọ́ mi ní ẹ̀ṣẹ̀ fẹ́ ni? Mo rí bó ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ìwọ̀nba tó sọ yẹn gan agbára ló fi sọ.
Mo ń try, mo ṣe bó ti wà stress ní ìsílẹ̀ látàárọ̀.
Okay then.
Gbogbo yẹn ń bá mi sọ̀rọ̀ inú mọ́tò mo wà.
Are you sure?
Inú mọ́tò mo sì wà bá mi ṣe yà sí ìjọba jáde mọ́ wọlé sí. Mo lọ ṣe program lọ́dọ̀ church àwọn fọ́tò.
Okay. Okay. Pẹ̀lẹ́ ọkọ mi.
Tó wá ṣe sára mi sí.
It is well with you. Kúṣẹ́.
Bógo bá ṣe tó lógún ṣe máa tó.
Agbára.
Ó ti yẹ. Àwọn tó ń gbé tó ń dìde ogun tìyàn náà, wọ́n ràn ìrìn àjò yàn lọ́wọ́ ni láti lè gbéya. Ọ̀sán wọn náà ní dákẹ́ àjọ ní dákẹ́ kìnìún. Ó ti yẹ.
Fascinating.
Àmẹ́ni tó dẹ̀ ṣe ìrìn àjò tó rìn náà, ogun tẹ̀yìn yẹn máa borí kó. Ẹjọ́ ọ̀bọ tó fi Jésù hàn yìí, ṣé olóró yẹn náà? Ogun sì nà bọ́ wá ti kọ́ pé ọmọ ènìyàn ń bọ̀ wá sáyé wá kú fún ènìyàn.
Kò rí.
Táàmù báyìí báyìí dẹ̀ nígbà tí táàmù ẹ̀dẹ̀ nìkan làṣà máa lò. Ó ti yẹ, ẹnìkan náà la máa lò bọ̀ ẹni tá a bá lò yẹn ó ní ó gbọ́ kí Jésù fún ó ní ìbásàn ká máa bì ẹ́. Ìbásàn ká máa torí pé ó rí pé ìpọ́n ayérayé torí pé kò ní orúkọ ẹ̀ ò ní ẹ̀sìsì mọ́ tó máa ń dárúkọ ẹ̀ ègún ni kò ní sẹ́ni tó máa jẹ́ orúkọ ẹ̀ kò sẹ́ni tó máa ní wọ́n forúkọ ẹ̀ wọ́n forúkọ ẹ̀ òun jẹ́ Lucifer o àbọ̀ òun jẹ́ kí náà ń pè kò ní sẹ́ni tó máa fi ó máa parẹ́ ni bọ́tà bá kàn rántí a máa rántí pé olùfisùn lélẹ̀ ẹni tó fi Jésù hàn lélẹ̀ bó ṣe kó máa rántí ẹ̀ fún rere ló wá sọ pé nígbà tí wọn bá kú rántí yàn fún rere tí wọn gbọ́ kankan pa everything ìbásàn ká kú má bì tó ti yẹ ọ̀dọ̀ òun ní orin tẹ̀lé tó sọ pé ẹni tó lọ́rùn ṣe tirẹ̀ ta ló lè kọjú ìjà wọ́n á kọjú ìjà sí i ṣùgbọ́n wọ́n máa Owó tó yẹ kán fi ṣe nǹkan rere, wọ́n máa fi ṣoògùn. Ayé wọn máa bàjẹ́. Wọn ò ní lọ, wọn ò ní kó lójú kan. Gbogbo nǹkan á dàrú. Torí pé kí ni ẹni tó ń bájà yẹn tó náà ṣe tiẹ̀.
Tẹ́lọ́kàn.
Ọlọ́mọdé ń báyàn ṣe kí ni. Ìyẹn máa wọ̀ ọ́ tiẹ̀.
Mo tiẹ̀ fẹ́ sọ fún ẹ pé kó máa gbà mí láyè lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí n máa lọ sórí òkè. Bó ṣe weekend.
Orí òkè ṣòro lọ. Oladunni. Orí òkè ṣòro lọ. Àwọn wòlíì bá lè ti pọ̀ tán sí.
Kò ń ṣe pé tèmi bá lọ sórí òkè pé mo fẹ́ lọ bá wòlíì. Fàdúrà kémi kàn gbàwẹ̀ kí n gbàdúrà kí wọ́n kàn pòórá fọ́lọ́run.
Orí òkè ṣòro lọ. Bàbá là bá àṣùpá sùn, tálùpá dẹ̀ ló ń fẹ́ báyàwó wa sùn kọ́. Ọ̀pọ̀ wọ́n lásán kan tí mo sọ ni.
Ó yé mi, ọkọ mi.
Tó bá rí mi lẹ́gbẹ̀ẹ́, irú ìyá ẹ̀sìn, irú ìyá ẹ̀ èèyàn dáadáa ni. Mo tó ó rí mi lẹ́gbẹ̀ẹ́, kò ní lè jẹ jẹkújẹ.
Ṣé bí pé mi pè wọ́n látàná yẹn?
Ló ti gẹ̀ẹ́tẹ̀.
Mi pè wọ́n.
Láti gbà yẹn náà mi náà pè wọ́n mọ́ mi dẹ̀ nípa ó dẹ̀ yẹ káwọn pè wá ló ti yẹ.
Mi pè wọ́n.
Ọmọ ẹ gbọ́dọ̀ wà very careful. Tó ti yẹ tí mò ń sọ.
Ó mọ̀ pé tó bá ti sọ nǹkan fún mi báyìí, tèmi tí mo dẹ̀ ti rí.
Ẹ láti wà very careful. Ṣé o tí mo sọ ti yẹ?
Àní so many things wá ń wá sí ìrántí mi tó sọ fún mi pé story kan tó sọ fún mi àti ìyá Jìmí. Ọmọ pọ̀ tí ìyá wọn bí, ọ̀pọ̀ lọ́wọ́ ìyá wọn, but ọ̀dọ̀ ìyá ìyá tí wọn lọ́wọ́ gbé. O understand pípọ̀ tí mo win. Ọ̀dọ̀ ìyá ìyá wọn lọ gbé, ó ní ìyá ìyá wọn yẹn. Wọ́n ní alágbára ni. Mi ò fẹ́ sọ ẹ̀hẹ̀n.
Ó yẹ mi.
Wọ́n ní débi pé àwọn sì kiri àwọn ọmọ túmọ̀ ẹ̀. Táwọn bá ti wọnú wardrobe ẹ̀, mọ̀ pé wọ́n ń ṣe Yorùbá. Àwọn wá rẹ́yẹ lọ́jọ́ yẹn. Àwọn bá mú ẹyẹ yẹn pé kí ló wá wá bí báyìí. Àwọn bá mú ẹyẹ yẹn, àwọn bá ṣe bí apẹ́ báyìí. Àwọn ṣe báyìí, àwọn lọ báyìí. Àṣàpá ìyá ìyá wọn làwọn ń lọ. Do you get me? Ah, ó ní bí màmá yẹn ṣe wá bá wọn nìyẹn pé ó fẹ́ pọ́n mi lápá ni. Àwọn bá tún gbà lórí. Ah, orí mi, orí mi, orí mi, orí mi. Èdè ìlú wọn ló fi ń sọ̀rọ̀, àwọn á tún fún wa. Pé so àwọn ò tètè mọ̀, so àwọn ló gbé kinní yẹn fún. Ìgbà tí mo lọ sí church lénìí ni mo meditate lórí àwọn ọ̀rọ̀ yẹn.
Èyí sórí wọn bó ṣe wà yẹn, ìyá súnmọ́ ẹlẹ́sẹ̀ bàtà mẹ́fà, wọ́n wúlò láyè sí wọn o, wọ́n náà kò sí kó sáàgbó rẹ̀ sẹ̀ owó ẹ̀ mọ́.
Mi ò gbúròó ẹ̀ mọ́ o, mi ò gbúròó ẹ̀ mọ́ o.
Ṣé nǹkan tí mo sọ yìí ẹ̀ yìí ṣe tí àwọn máa fi súnmọ́ wọn jù súnmọ́ wọn jù, ẹ̀yà kan òwújọ́ kan á kára provision fún wọn, á dẹ̀ fún wọn lówó. Ó ti gẹ̀dẹ̀ tí èèyàn kan bá tó fẹ́ ṣe wèrè fún yàn, ẹ̀yà á ọ̀yá ẹ bá mi dá padà.
Yé mi, ọkọ mi.
Ó ti gẹ̀dẹ̀ wọ́n tó bá wọ̀ wọ́n jù, wọ́n á máa ṣe rí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Owó bá dọ́wọ́ ẹ̀, ò ní máa rá pamọ́. Tó bá dẹ̀ wá owó tètè ní bọ́tẹ̀ lórí owó tó bá fún wọn, wọ́n á dàn kan wò lára ẹ̀. Tó ti yẹ.
Ó yé mi, ọkọ mi.
Ẹ̀hẹ́n. So, ilé ayé yìí. Ẹ tó jẹ́ your best friend today can become your worst enemy tomorrow. Owó máa ń dá wàhálà lẹ̀. Nígbà tó bá lówó, wọ́n ṣe wọ́n tó lówó, àmọ́ iye àwọn tó ti wà lọ́rùn ẹ̀. Ìwọ́n wá mọ̀ wọlé ni wọ́n á rògbò. Wọ́n wá bẹ gbàdúrà, ó wá bọ́ sí ìwọ náà ń gbàdúrà, Ọlọ́run kan ní àwọn náà máa jẹ́nu ọlá yẹn ni. Àwọn wá dòdò pé àwọn làwọn jẹ́ kó ṣe ṣe. Ìwọ dẹ̀ rí tí wọ́n wá ní sẹ́tù àwọn tó ti wà ń bẹ̀ ní for the past kìíní tẹ́lẹ̀. Irú wọn sì wá ní ẹ̀dá máa jẹ̀mú tó bá ti bọ́ sẹ́ máa ta ẹ̀ máa tàdá mẹ́wàá fún wa. Tọ́pọ̀ ẹ̀ ò ní chọ́ọ̀chì ni. Ẹ́ àbí kó tó mọ̀ wọn ò mọ àbóyè dípò.
Bẹ́ẹ̀ni, ọkọ mi.
Tó ti kẹ́tọ̀ ọ̀rọ̀ yẹn, òun ni ya Adébísí yẹn fẹ́ ṣe. Understanding lórí ilé bàtọ́kọ̀ àti àwọn bá ti understand àwọn ọ̀rọ̀ onímọ̀ lè síta.
Wàláì.
Ọba ti já ilé ìṣe wà yìí. Ẹgbẹ́ àti wọ́n sọ̀rọ̀ gan ọ̀bọ̀ tí wọ́n I just máa kó dẹ̀ ní. Ilé mo ti lọ látàárọ̀ program tó bá rí pé wọ́n á rí bí èmi ọlọ́ṣẹ́ sùn ọ̀bẹ.
Ṣé ìyẹn wá sọ pé yẹn ò tó yàn kí yẹn tún máa wá yẹn.
Ṣé bí wọ́n ṣe lé ní mo ṣe máa jẹ́ lẹ́yìn ní ìwé ní Sunday mi wé first Sunday fẹ́ kí n jáde mo ní ẹ̀sà ní jáde.
Ọmọ pánà ló ti sọ pé o ti jẹ evangelism ti pẹ́.
Wọ́n wọ́n sọ̀kọ̀ fún ẹ bóyá wá ṣe lé mi lára mi wọ́n fúyẹ́ mi sí wọ́n gbé mi wọ̀ mo wá kú fún fíàyà. Mo pè fún omi yóò pè mí náà, mo pè.
Ah, àmì mo tún gbọ́ lẹ́nu yín lálẹ́ tó tún lágbára. That God, ó ní ah, ó ní bí tẹ́ lọ yẹn, ah, dáàdì mi, ó gbọ́n ẹ̀mí máa gbọ́n wọ́n jìgìjìgì. Ó mọ ó ti tètè mọ́ wọ́n ní àkìlù mọ́lẹ́mí wo náà ní ah, dáàdì mi, ah, kọ́lọ̀ ṣe mí nípa nínú òpó múlẹ̀ chọ́ọ̀chì yín kí mi náà máa pọ̀ fowó fún yín. Mo mọ̀ pé anniversary tẹ́ fẹ́ ṣe yìí, èyí tó ń bọ̀ yìí lọ. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan kí.